Da-da-bi-di-da-da. Bàbá bá ń ṣe fún mi, bàbá bá mi ṣe. Àti jẹ mi àti mú mi má gbélé ní ọlọ́wọ́. Ayé lé ènìyàn burú wa. Bá mi ṣe. Àti jẹ mi àti mú mi má gbélé ní ọlọ́wọ́. Ènìyàn burú wọ́n lè bá mi ṣe. Bàbá bá mi tún ṣe, bá mi táyé mi ṣe, bá mi tún ṣe o bàbá. Bá mi ṣe. Ó bàbá bá mi táyé mi ṣe, bá mi tún ṣe, bá mi tún ṣe o bàbá. Bá mi ṣe. Inú ẹ̀dá mọ́jìn o, orí pa ṣìrèrè gbàgbé oore. Ìgbà mìíràn Ọlọ́run mi máa dẹ̀ níbi tọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá rọra ẹ máa kọsẹ̀ rọra. Orí níbà ní gbèlè ayé tó mi ẹni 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 Ọlọ́run mi ò bá mi ta.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi Ọlọ́run, dúpẹ́ dúpẹ́, mo yẹn lógo, mo gbé ọ̀gá, mo fi fún un. Dúpẹ́ gbogbo tó ń ṣe lórí mi, lórí ẹbí mi, Olúwa gbọ́ ọpẹ́ mi. Ní orúkọ Jésù, Olúwa gbọ́ ẹ̀yìn mi. Olúwa, mo bẹ̀ yín, gbogbo bùkátà, gbogbo wàhálà tó wà ní ayé mi, lórúkọ Jésù, Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Èmi náà dẹni tó ń tẹ́gbẹ́, yọ mí kúrò nínú àwọn tó ń tọrọ jẹ. Gbogbo ẹ̀gún yìí ti pọ̀ ju. Ọlọ́run, ṣàánú mi. Ọlọ́run, gbàdúrà mi. Olúwa ràn mí lọ́wọ́. Jésù Kristi Olúwa àti olùgbàlà mi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Sweetie, báwo ni?
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín, àmín.
Ṣẹ́rin, èmi ò sọ pé kẹ́ má gbàdúrà, nítorí àdúrà ni ọ̀pá Kristẹni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà náà, mo fẹ́ kí ẹ jáde, mo fẹ́ kí ẹ jára mọ́ṣẹ́, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ ṣiṣẹ́ bí ọkùnrin. Nítorí inú mi ò dùn bọ́mọ yín ò ṣe lọ school láti bí ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ó pẹ́ tó ti lọ school last. Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ o. And mo fẹ́ kó padà sí school lọ́la àbọ̀túnla. Mo fẹ́ kó padà sí school.
Kí ló tó ń ṣe báyìí sọ̀rọ̀? Ó mọ̀ mi látàná pé mi ò kí ń ṣe ọ̀lẹ. Tí kan bá rí bó ṣe rí yìí náà, àdúrà náà la máa máa gbà. Ohun kan tó máa ṣẹlẹ̀, tó bá ti di ọ̀la, tó bá ti ń bọ̀ láti ibi tí mo fẹ́ lọ, olówó kan tí mo fẹ́ gbà mí ṣe. Mo ṣọ́ọ̀kù tó dé àti dọ́wọ́ mi, má dẹ̀ kó fún ẹ. Tó bá dẹ̀ ti dọ̀tún lá. Ṣé mi lórí á padà sí school? Sórí nǹkan.
So kí n wá sí workshop yẹn lọ́la báyìí.
Look, tó bá máa fi dọ̀tún lá, wàá padà sí school ṣùgbọ́n, okay?
Da-da-bi-di-da-da-da. Bàbá bá mi tún ṣe, bá mi táyé mi ṣe, bá mi tún ṣe o, bàbá bá mi ṣe.
Baby.
Hey, darling.
Kí ló dé, why so early? O kì í sábà ń jáde ní time yìí náà.
Yeah, baby.
Ṣé kí n máa ṣe ni?
Fílẹ̀ máa.
Kí n filẹ̀.
Yeah.
Kí ló dé, this is too early? O kì í sábà ń jáde ní time yìí náà.
Ọmọ kí mo sọ wọn kí mo lápọ̀ìntmẹ́ǹt kan ní 9 o'clock.
Yes.
Àwọn tí mo lápọ̀ìntmẹ́ǹt pẹ̀lú olóyìnbó ni wọn. Like, they don't joke with time. So reason yẹn tí mo ṣe decide láti kúrò nílé ní to 8.
Okay.
Because Nigeria la wà, there will be traffic.
I understand.
Because mi ṣe ní kan traffic. So wọ́n máa di 9 máa lè meet up.
Oh, that's true.
Mm-hmm. In the fellows the shine.
That's true. No, you won't.
So jẹ́ kí n máa lọ, baby, I will see you.
Uh-uh.
What's that?
I told you now, kò sóúnjẹ kankan lè máa ṣe shopping money.
Oh, that's true. Money. Gbogbo tí ọjọ́ lọ. Baby, you should sort yẹn now. They might transfer say later. Come on. Come on.
All right, definitely.
I love you, baby.
I love you too.
Mm.
Ah. Love you too. Bye. Yẹ́misí. Yẹ́misí.
Ma, sister mi.
Tí màá rọra nǹkan ṣáà súnmọ́ mi bíbá jáde. ATM mi dàjókòó.
Kò sí, mo fún yín létí ẹ̀mí látànà náà.
Ẹ má gbé yẹn wá o. Kí ló ń bẹ̀ fún mi létí látà náà?
Lálẹ́ àná mo fún yín létí ẹ̀mí.
Ẹ wo mi gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní receive alert lórí fóònù mi o. Where is my ATM? Ó ṣe àwọn pé kò sí nǹkan kan nílé, mo ní láti lọ ṣe shopping.
Ok, sister mi, mọ́ bínú, ó wà ní bedroom mi, ẹ jẹ́ kí n lọ bá yín mú wá.
Mo tún wà ní bedroom ẹ̀. Ṣá lọ mú ATM wá fún mi, kò jẹ́ ká lọ ṣe shopping jàre, there is nothing in the house.
I'm coming.
Kó dẹ̀ gbé shopping bag tó wà níbi òkè ibi kitchen yẹn wá fún mi.
Ọlọ́run á jẹ́ ká jẹ́ máa wá.
Àmì mà.
Ọkọ mi ńkọ́?
Wọ́n wà ní ọ́fíìsì mà.
Ẹ ṣé.
Àwọn bébì ńkọ́?
Wọ́n wà.
Ajá.
Ọkọ mi.
Báwo? Ṣé wàá pa?
Mo wà okay. Báwo wá ní iṣẹ́?
Wo àjókòó, àjókòó sọ̀rọ̀. Báwo?
Mo wà ó.
Báwo ni?
Báwo wá lọjà ṣáájú ń wá?
Ah, àdúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ṣeun. Mo ní kí n wá yọjú sí yín náà ni. Kí n dẹ̀ rán yín létí tibí tá jọ sọ.
Sọ̀rí, lóòótọ́ ẹni tí mò ń expect ó wá. ₦10,000 ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. But unfortunately, ìgbà tó máa dé, ₦2,000 ló kó fún mi. In fact, ó ṣáà ro gbogbo ẹ̀, àánú ẹ̀ kún ṣe mí ni. Mo ò ní choice, mo ṣáà gba ₦2,000 lọ́wọ́ ẹ̀ pé kó fún mi. Bẹ́ẹ̀ náà ni mo kó sápò yìí. But ọ̀pọ̀ tá a máa ṣe lélẹ́yìí, ìwọ gba 1,500 yìí, kí mi náà fi ₦500 kí n fi sápò. Ilé ò tí ì ṣú. Ó ti yẹn ń sìn. Àti ìmọ̀ nǹkan tó lè ṣe jìyẹn mú ná.
1,500, 1,500. Nígbà tẹ̀wọ̀n pé 3,700 la need fowó school ọmọ yìí, 1,500 lẹ wá ń fún mi. Kí ni 1,500 fẹ́ ṣe gangan ní owó yìí báyìí?
My dear, tó bá wà bíbá nígbà tárákùnrin wa, àánú ẹ̀ máa ṣe ẹ́. Ṣe jẹ́ ká kọ́kọ́ dé lè mú ná, má worry.
Mo ti gbọ́ ọ. Ṣáà sí nǹkan tí mo fẹ́ ṣe. Má lọ tọ́jú ilé ìdìgbà tá a bá máa rí i pé.
Ó máa pé lágbára Ọlọ́run, àdúrà náà la máa máa gbà ẹ́ ṣùgbọ́n.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ.
Ok, bọ̀ jẹ́ kí wọn a máa wájú báyìí náà ni àbí? Pẹ̀lẹ́.
Kò sí wàhálà.
Ẹ rà mà.
Lánre.
Yes ma.
Kí ló wá ṣe ń bì báyìí?
Tí a bá ti lọ já block sí site bẹ́ẹ̀ tí máa rí pé wọ́n wà short of labour, so èmi náà máa ń pẹ̀lú wọn bá wọn ṣiṣẹ́ dẹ̀dẹ̀ kówó ṣàtìpé náà ni mà.
Anyway, lára àwọn site mi lélẹ̀. Báwo ni ìyàwó àtọmọ ńkọ́, ṣó ti marry?
Ah, mo ti marry, mo dẹ̀ ti bímọ.
Bọ́lá sọ pé a máa ríra, èmi náà ti wà òkè, mo ti lówó lọ́wọ́. But kò sí problem, máa help ẹ. Máa fún ẹ nọ́mbà mi, ò mú complimentary card mi dání. Máa fún ẹ nọ́mbà mi sí. Bẹ́ẹ̀ make sure pé o pè mí o. Tó bá pè mí yẹn gangan ni mo lè help ẹ o.
Ah, mi ò ní pè yín kẹ́.
Pè mí o, make sure pé o pè mí o.
Ah, máa pè yín mà.
Ok, 00.
Okay.
Ẹ̀mí ò ẹ̀mí èṣù rè. Bára bá dẹ́ ọ, Ọlọ́run máa ló fẹ́ bẹ́ẹ̀ ló fẹ́. Bó bá ń gbénú ọ̀rọ̀, Ọlọ́run máa ló fẹ́. Ọlọ́run ló fẹ́ ọ̀rẹ́. Owó.
Ó ṣe wá jásìkò rẹ̀ kí n tají. Ìwọ lọ. Ṣàánú mi bóyá ṣàánú àwọn ará wájú. Ṣàánú mi bóyá ṣàánú òjíṣẹ́ ńlá ìwọ lọ. Ṣé mi ìrántí kàn mí? Bọ́rọ̀ aláyẹn ṣe rí nìyẹn, ó ṣe mí ní kàyéfì.
Ó ṣe yín ní kàyéfì. Kàyéfì wo gan-an ló ṣe yín? Ju pé ẹ ti ń yàlè lọ. Ṣé yín ò mọ̀ pé nǹkan téèyàn bá rò kó tó sùn lèèyàn máa fi ń lálàá ni? Ẹ wò, ẹ jẹ́jẹ́ wo ara yín ká lè daṣọ àṣírí bò yín.
Jọ, ṣé ṣìnà tí mi ò ṣe kí n tó má rí máa sọ pé mo fẹ́ gbé ẹ̀wù ẹ̀wọ̀n sìn, kí ni mo fẹ́ fi ṣe? Bí ẹ kò lè trust me now.
Ẹ wo, ẹ̀yin létí ẹ mọ̀. Nítorí eléyìí tẹ́ ti ń rí ọmọbìnrin olówó lójú àlá ń sìn, Ọlọ́run jẹ́ ká mọ̀ ṣe mọ́ láàárín ilé.
Sweetheart, ó yẹ kó mọ̀ pé mi ò ní àǹfààní àti rí obìnrin mi lẹ́yìn ẹ̀. Kí ni mo fẹ́ fi wọ́n ṣe? Ó ti tó fún mi náà. Mo kàn ní láti sọ nǹkan tí mo rí ni. Kò sí nǹkan tí fẹ́ fi obìnrin mi ṣe. Kí ni mò ń wá kiri?
Mi ò lọ sẹ́niwhere now.
Ẹ̀yin lẹ tí ẹ mọ̀ nǹkan tó bá wù yín kẹ́ máa rí, kẹ́ máa fi ojú yín rí ìta. Mo kàn ní kí n sọ tèmi ni, ẹ ṣáà máa ṣọ́ra.
Máa worry.
Ẹ rọra ṣe.
Kò sí nǹkan kan.
Ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ gbogbo nǹkan tẹ̀ wá ń sọ yẹn. Ẹ ṣáà rọra ṣe.
Àga tó lówó jókòó léyìn àga àdánwò ni. Bàdánwò bá dẹ̀dẹ̀ òwe nílé stand. Àfiwọ́ tó bá mọ̀ lọ́rùn nìkan.
Ó jókòó, Susan.
Ẹ ṣé gan ni ma.
Kó tó bá ṣe ní pé aṣọ kejì yẹn, jọba mi gbé fún Susan.
Ẹ ṣé gan ni àǹtí, bẹ́ẹ̀ ni tí yín rí. Ẹ ṣé gan ni ma.
40,000 lẹ́yọ kan.
Bẹ́ẹ̀ ni ma.
Eléyìí náà 40,000 àbí? All right then. So mo kọ́ tó máa ṣe, kò send account details ẹ sí mi. So by tomorrow morning, máa bẹ ṣe.
Ẹ ṣé gan ni ma.
Okay.
Ẹ ṣé ma, God bless you.
All right. Bless you. Safe trip back home.
Ẹ ṣé gan ni ma. All right ma.
Ṣọlá Ìkẹ́. Susan. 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 Ó like aṣọ yẹn gan.
Ma, ó fine.
It's just 40,000 naira.
Ipò cheap ma.
Very cheap.
Ah, aṣọ yìí ò cheap o.
Aṣọ òde kò fine ni.
Ah, mama, èmi tí mi ò ní ₦4,000 ni mo wá fẹ́ rí ₦40,000. Ibo ni mo ti fẹ́ rí irú owó bẹ́ẹ̀ yẹn? Ẹ wò, aṣọ báyìí kò sí fún èmi mà.
Oh, don't say that. Kí ló mean by irú aṣọ báyìí ò yẹ fún ẹ? Ọjọ́ wo ló wá bí rí tí mo fún ẹ láṣọ láì sanwó? You should now pay for you.
Ah, ẹ̀yin lẹ tún máa sanwó eléyìí. Gbogbo eléyìí tẹ̀ tí ń ṣe sẹ́yìn kò sí mi tí ẹ mọ bí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mi mọ bí mo fẹ́ san ẹ̀san fún yín. Ọjọ́ wig, ọjọ́ aṣọ, ọjọ́ bàtà, ọjọ́ bag. Ah, ẹ wò, tó bá jẹ́ pé fẹ́ kí n sìn yín lọ sí patí ni, máa wọ ẹni aṣọ, máa sìn yín lọ. Ẹ ní láti ra aṣọ fún mi, ẹ jọ̀ọ́. 40,000 ti pọ̀ jù.
Oh, come off it, come off it, come off it. Ah, ah. Ṣé o mọ̀ pé bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ ni? Look here, on the day. Èmi àti ẹ àjọ máa wọṣọ yìí ni. Sórí VVIP section tó máa fi mí sí ní pátí yẹn, lèmi àti ẹjọ́ máa jókòó sí.
Ah, ẹ ṣé gan ni mà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, mi mọ̀ mi lè dúpẹ́. Aṣọ yìí, ah, ó wọ́n gan ni, ó dẹ̀ fine. Ah, tí bá tiẹ̀ ní kí n gba aṣọ yìí báyìí, ibo ni mo ti fẹ́ rówó rán?
Susan, Susan, má worry. I'll sort everything out.
Tún máa sort gbogbo ẹ̀. Ah, ẹ ṣé gan ni.
Uncle Rẹ̀mí, ẹ ò mo dúpẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nínú ìgbésí ayé mi. Ṣé lè tẹ́ ti ṣe fún mi láti ìbẹ̀rẹ̀ ni àbí lè tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́? Ṣé lè tẹ́ ẹ ṣe fún mi? Àbí ìyàwó mi? Àbí tọmọ mi pàápàá? Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín tán, ẹ̀gbọ́n. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé gan ni, mo kàn tẹ́ ní kí n dúpẹ́ lọ́wọ́ yín náà ni.
Àmín, àmín. Ah, ṣé rí i, o ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi ní gbogbo ìgbà báyẹn. You see, a jọ wà fúnra wa ni. Àbúrò mi ló jẹ́, àtijọ́ wa ti pẹ́, like ọdún tó ti pẹ́ sẹ́yìn. Kò mí pé gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ lónìí, ìwọ náà ò ní ṣe ètò jù bẹ́ẹ̀ lọ fún mi lọ́la. You understand? And mo dẹ̀ tún sọ, mo tún sọ pẹ̀lú ìdánilójú. Bóyá tó bá ní anything ṣe tó fẹ́ kí n ṣe fún ẹ, súnmọ́ mi kó sọ fún mi straight. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé nǹkan tó wà ní ìkáwọ́ mi ni, I'll do it for you. Okay?
Uncle Rẹ̀mí, àní ẹ wo, ẹ ní ṣubú ìdánù sẹ́.
So, àmín,
Ṣẹ́rí tó ń dún àti èyí tí ò dún, tó ń mí àti èyí tí ò mí nínú ìgbésí ayé yín, Uncle Rẹ̀mí. Ọlọ́run á máa bá yín, gbogbo ìṣòro yín lọ́nà máa sọ di pẹ̀tẹ́lẹ̀.
àmín.
Mi ò lè dúpẹ́ tán. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Kò tó pẹ́ sí ẹ.
Ṣe but ó yìí kù ní ìbọn ro.
Okay?
Ṣe mọ̀ pé ẹni tí èèyàn bá súnmọ́ léèyàn máa ń jẹun pálọ̀.
Yeah.
Ẹ jọ̀ọ́, my need 150K.
150,000.
Bẹ́ẹ̀ni sir, actually mo fẹ́ owó ilé mi ti expire for a very long time and àwọn ọmọ school náà dẹ̀ ṣe wọlé sí ni wọn náà dẹ̀ tún wá wọlé.
Okay?
Ṣe mọ̀ tí ilé yẹn ṣe ní problem tí mo ní. Ẹ jọ̀ọ́.
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Mo ti sàn.
Aṣiwèrè èèyàn ló máa ń ṣíwájú ẹlẹ́rùgbẹ̀rù ẹ̀. This time, nǹkan tá a máa ṣe ni pé ìwọ try láti struggle, jẹ́ kí n mọ iye tí wọ́n bá lè get.
Ok.
Ṣé wàá rówó tó bá kù, pè mí kó jẹ́ kí n mọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni ẹ̀gbọ́n. Bàbá ẹ sọ èmi náà máa bẹ́ sí ìgboro sí i tí bá rí màá tètè jẹ́ kẹ́ mọ̀. Ẹ ṣé gan ni sir.
Sí wàhálà, sí wàhálà.
Ẹ ṣé gan ni.
Ah, ẹ kú ìjókòó ọkùnrin mi. Kí wá ní jíjẹ mímu báyìí?
Trust me, mi ti really fẹ́ jẹ nǹkan kan for now. Ìjọ́ tí mo bá máa jẹun, Màá ti plan pé mo fẹ́ wá kí yín gangan ní ṣé mo pé lè mú kọ mo wá torí ọ̀rọ̀ tó bá mi sọ. Sit down now, jókòó. Yeah. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, torí nǹkan tó bá mi sọ ni mo ṣe wá. Ọ̀rọ̀ àsọ ti wá nípa owó school ọmọ àti owó ilé tó sápò yẹ jẹ.
Bẹ́ẹ̀ni sá.
Kò lè máa mọ̀ kí mo máa fi ẹ́ sọ́kàn all the time.
Ẹ ṣé gan-an.
Torí irú ìyàwó gidi tí Ọlọ́run fi kẹ́ ẹ yìí, in fact, mo wà ṣọ́ọ̀pù ń tọ́jú ọmọdé kó wọ́n náà mọ̀ yìí.
Má ṣe gbé mi wọ̀.
Cash tí mo fi support ẹ ní. Come on, má embarrass me now.
Ẹ ṣé gan ni sir, a dúpẹ́ lọ́wọ́ yín.
Má dá wọn látẹ̀lẹ̀ jàre.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, mo dúpọ̀ ni. Ẹ ṣé gan. Ẹ bọ̀dá mi. Mo mọ̀.
Okay.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí sáré fi lè sùn lẹ́kọ̀ọ́ tí wà.
Sorry, ṣe lè fún mi ní, yeah, sorry. You know what? Sorry, can you call me back, please? Yeah, like, yeah. Like, I mean, I'll call you. I'll call you back. Yeah.
Ah, Uncle Remi.
Yeah, me. Yeah, come on.
Ṣé ẹ dẹ̀ sure pé ẹ fẹ́ kí n ṣe yín lálejò? Tó bá tiẹ̀ jẹ́ drink or anything at all, nǹkan tẹ́ bá fẹ́ máa fi ṣe yín lálejò.
Yeah. Trust me, I mean really for anything. Trust me, trust me. I'm fine. I'm fine. You know, it's all right. All right, yeah.
Ẹ ṣé gan ni. Dúpẹ́ lọ́wọ́ yín.
It's fine, it's fine.
Ẹ ṣé gan ni.
All right, all right.
Yes, sir.
Ah, bá mi pé àbúrò ẹ. Oh, sorry, kọ́kọ́ ẹ dá mi lóhùn sọ̀rọ̀ màá lè tètè máa lọ.
Inú ẹ̀dá
Bàbá ṣe mí lóore.
Tètè máa lọ.
Bàbá ṣe mí lóore.
Orí pàṣẹ gbàgbé oore.
Bàbá ṣe mí lóore.
Yes, sir.
Ó yá, ó yá, ó yá, ó yá, Uncle Rẹ̀mí ti kánjú.
Ìgbà mìíràn Ọlọ́run mi máa dẹ̀ níbi tọ́rọ̀ rẹ̀.
Èmi ti fẹ́ máa lọ tèmi ní.
Ẹ rọra, ẹ máa kọsẹ̀ rọra.
Ó dàbọ̀, ẹ ṣé gan ni o.
Ẹ káàbọ̀.
Ẹ kú gbogbo gbà wá o, ẹ ṣé o. Ọlọ́run á máa tún ní àtọ̀nà ẹ̀yin náà ṣe o, ẹ ṣé o.
My dear, ẹni tí èèyàn bá sùn tì lèèyàn ń jarun pálí. Wọn ò ṣáà complain.
Kò dìgbà tán bá complain. Èmi mọ̀ pé wọn ò complain, but at the same time, á láti máa ṣe díẹ̀díẹ̀ because all the time la ló máa ń bá Uncle Rẹ̀mí for help. Torí kí ni? Èmi feel pé ká wá another way. Let's look for something else to do. Jẹ́ ká jára mọ́ṣẹ́ wa. Ah.
Ẹ ṣo o mọ̀ pé èmi náà láti ilẹ̀ mi ò ṣọ̀lẹ. Máa ronú nǹkan tá a lè ṣe sí.
Wo, sómi ẹni ò bá tètò níwẹ̀, a máa fi ń bójú ni. Wo, èmi feel pé tá a bá ń pray, tá a dé wà hard working, a máa rí way out. Ah, ó ti ń di gbogbo gbà wá o. Ó ti di gbogbo gbà wá, mi ò like ẹ̀ rárá ni.
Ó dáa, mo ti gbọ́. Èmi náà tún ronú nǹkan tá a lè ṣe sí. Ìwọ náà kúkú mọ̀ pé mi ò ń ṣọ̀lẹ. Mo dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ọ̀pọ̀ àtiṣẹ́ dẹ̀ lóhùn lọ bó ṣe yẹ kó lọ.
Má worry, iṣẹ́ wa máa lọ dáadáa.
Àmín, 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 ṣé.
Jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ máa ṣiṣẹ́ wa. Ìyẹn better.
Baby, what?
Remy, I'd like to ask you for a favor.
Mo rò pé kò kí n ṣòwò ṣá because gbogbo ọ̀rọ̀ tiẹ̀, owó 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 níbẹ̀. Àtàárọ̀ tó ti ń lọ́mọ mi, tó bá ti fẹ́ béèrè owó ló máa ń ṣe bẹ́ẹ̀. Ó sì gbowó lánàá, má tún béèrè owó.
Am I all about money?
All I know is you like money.
Mm.
Yes, and you know it.
Ìwọ dẹ̀ láìkó, àjọ láìkó ni.
Tọ́dọ̀ tí ló pọ̀ jù jàre.
Anyway, ọ̀rọ̀ Lanre àti Susan ìyàwó ẹ̀ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Oh, what about them?
I know you love Lanre like a brother. Mo dẹ̀ love ìyàwó ẹ̀ náà. And I feel like, èmi wọ́n gbé bùkátà wá, ọ̀la wọ́n gbé bùkátà wá. Tó bá yá á di ṣé family mi jẹ́ family ẹ̀ lówó ni. Why don't you call Lanre and teach him how to fish? Stop giving him fish. Nǹkan tí mo mean ni wípé ṣùgbọ́n bóyá kò bá wáṣẹ́ tó lè máa fún ní steady income, á lè fi owó yẹn take care rẹ̀ àti family ẹ̀, or kó wó owó tó tójú owó kó fún kó establish ẹ̀, bó ti jẹ́ business kékeré kan, ọ̀ bó dẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ náà ni ó fẹ́ fún lówó kó fi bẹ̀rẹ̀ business, at least àwọn méjèèjì á lè máa bá yí.
Seriously, darling, you have a point. Like, ọ̀rọ̀ tó sọ yẹn ó bá mi gan somehow.
Ọmọ kí mi really ronú lọ́ba yẹn rí ṣá. I'll do something about it because mo like ọmọ yẹn gan. So èmi náà dẹ̀ ní fẹ́ kó sú mi. Gbogbo ìgbà náà ni mo máa sọ pé kọ́lọ́ má jẹ́ kó sú mi because èmi believe pé òkè lọ́wọ́ fún ní gbé. So I'll do something about it. Thank you for that.
Thank you. Ṣùtúrí pé it's about money, but not money for me.
Ìwọ náà reduce ilé like owó ọtí pọ̀ jù.
Because I know you give it to me.
Torí tí ẹ náà ni mo ṣe ń ṣiṣẹ́ náà.
I love you.
I love you too, baby.
You're the best.
Just the way you are, the best.
Dọ́kítọ̀ kan, dọ́kítọ̀ kan.
Kí ló ṣe, kí ló ṣe? Dókítà wà lọ.
Mo ní kí lọ́kadà gbà ní ẹjọ́ bá mi attend sí.
Da-da-bi-di-da-da-da. Bàbá bá mi tún ṣe, bá mi táyé mi ṣe, bá mi tún ṣe.
Mr. Lanre, ìtọ́jú ọ̀rọ̀ dé báyìí lẹ́yìn ìgbà tí a ṣe àyẹ̀wò fínífíní. A discover pé kò kí ń ṣe egun nìkan ló ti fi ṣèṣe. A dẹ̀ wá wò pé kí la lè ṣe àti pé irú treatment wo la lè fún ọmọ ẹ̀. Mo wá rí i pé tá bá ní ká máa ṣe treatment ẹ̀, ó máa nílò abẹ́rẹ́ mẹ́ta lójúmọ́. Abẹ́rẹ́ mẹ́ta tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó máa cost yín ní ₦16,000 fóṣù 3 ló máa fi gbà.
16,000.
Ah! Hey, doctor. ₦16,000 every day fún odidi oṣù 3. Ibo la ti fẹ́ ríru owó bẹ́ẹ̀ yẹn? Ah, owó yìí ò ń ṣòwò kékeré, kò síbi tá a ti fẹ́ rí i. Ẹ wò ó bẹ́ ṣe ń rí wa yìí, a ní owó lọ́wọ́ o. Aṣọ nìkan ló ń bàṣírí wa, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́.
My dear, doctor, ìta bá ṣe wá ní afẹ́ wá owó ń sìn, bí èlò ní ká lọ wá wá nù?
16,000 naira.
At least ẹ máa máa wá bíi 1.5.
Hey!
At least kò kí ń ṣe abẹ́rẹ́ yìí nìkan, àwọn other treatment náà wà ń bẹ̀.
Hey! Ibo la ti fẹ́ rówó yìí o, tèmi bá mi o.
Darling, jẹ́ àlọ́ náà.
Tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi.
Doctor wa máa get back sí mi.
Orí mi Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi. Orí mi ẹlẹ́dàá mi má má gbàbọ̀dé. Orí mi Ọlọ́run ṣàánú mi.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Àdúrà yẹn ni kẹ́ máa gba Uncle Ṣẹ́gun. Àdúrà yẹn gangan òun ló lè kó yín yọ nínú gbogbo ewu tẹ̀ wá yìí. Ẹ wo, kí ló ṣẹlẹ̀? Tí kókó bá ṣẹlẹ̀ sọ́mọ mi, ẹ máa rí nǹkan tí máa fojú yín rí. Kí ló ṣẹlẹ̀? Sí bẹ́ẹ̀ lẹ́wọ̀ in charge gbogbo àwọn ọmọ school. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló jẹ́ pé ọmọ tèmi nìkan ṣẹlẹ̀ sí? Why tó fi jẹ́ pé ọmọ tèmi nìkan máa ṣẹlẹ̀ sí? Why?
Madam, ẹ mọ̀ pé mi ò ń ṣèyàn bẹ́ẹ̀. In fact, mo ti lọ drop àwọn student tó kù. Òun àtọmọ yìí nìkan ni kíkan ló kí n sáré mú nǹkan báyìí. Kí n tó ṣẹ́jú pẹ́rẹ́ mo rí pọ́kadà ti gbà. Ìjọ nǹkan kò ní ṣe.
Ah! Ẹ wo, ọ̀kadà gbá ọmọ tèmi lẹ́yìn tó yẹ kẹ́ máa wà in charge, kẹ́ máa ṣọ́ wọn níwájú lẹ́yìn. Ah!
Ẹ má wọrí ṣẹ̀gbọ́n, sweetheart. Sórí Mr. Ṣẹ́gun náà, àwọn náà ò lè gbàdúrà kí nǹkan tó ṣẹlẹ̀ kó ṣọmọ wa. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ la máa bẹ̀. Ẹ máa bá a dó sí bíbá. Káwa sáré jáde fowó.
Ẹ máa ṣe wọn, ẹ máa ṣe wọn.
Kò sí nǹkan tí mò ń ṣe. Kò sí nǹkan tí mò ń ṣe. Ó ṣe ọjọ́ mẹ́ta, nǹkan kò ní ṣe.
Ẹ wo, àdúrà yẹn ni kẹ́ máa gbà o.
Owó pẹ̀lẹ́ṣù wọ́n jọ ń gbé. Èyí tí màá lò láyé mi mọ́ mẹ́ẹ̀bẹ̀ orí ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀. Èyí tí màá lò láyé
Bàbá ṣe mí lóore, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Báwo wà níbi tẹ́ lọ báyìí? Kí ló ṣẹlẹ̀? A ní pé báwo níbi tẹ́ lọ?
Ó yà mí lẹ́nu wípé ọ̀nkú mi lè sọ̀rọ̀ ọ̀bẹ yẹn jáde sí mi. Èmi.
Kí ni ọkùnrin yín sọ fún yín? Kí ni nǹkan tó yà yín lẹ́nu? Kí ló ṣẹlẹ̀?
Láàrin, no matter what, tí ẹ ṣe mú drink tó wà níwájú ẹ náà. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lẹ́gbàá náà.
Bọ̀dá rẹ̀ mi, ṣe rí n tó ń ṣe mí ju kí n máa bu nǹkan báyìí lọ. Bá a tún lọ bí lè máa ní problem. Ẹ jọ̀ọ́ bọ̀dá rẹ̀ mi, ẹni mo wá rí. Hospital ni mo ti ń bọ̀ yìí.
Okay.
Dókítà tó para jí mi lórí òòyà. Ó lẹ́ni tí màá ti mú wá pàwọ́ máa gé ẹsẹ̀.
But kí ló dé tó jẹ́ pé all the time ni wọ́n ṣáà máa ń ní problems oríṣiríṣi? Kí ló dé? Kí ló dé tọ́rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn tiẹ̀? Ta ló ṣe gan?
Èmi bí tí mo ti yọ tèmi.
So, èló wà ní owó tí wọ́n tún sọ̀rọ̀ nípa báyìí?
₦1.5 million ni.
1.5 million?
Ẹ wo bọ̀dá rẹ̀ mi.
Ah, lásìkò ọ̀gbẹlẹ̀ yìí.
Bọ̀dá rẹ̀ mi, ẹ wo, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo fọlọ́run tó dé mi àti mo fi bẹ̀ yín. Ṣé tí ẹ bá lè fún mi lówó yìí, ẹ yá mi. Má dá padà fún yín. Wọ́n sọ ara ọmọ yẹn bá ti yá, máa fọ́n sí gbòòrò gbogbo ọ̀nà tí mo máa tún máa fi máa wó. Ẹ jọ̀ọ́ bọ̀dá rẹ̀ mi, ẹ má yẹ kó gẹ́sẹ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́.
Anyway, màá fún ẹ ní 1.5 million. Má ti dùgbẹ́ on one condition.
Ṣé ẹ ṣáà máa fún mi?
Mo máa ní láti rí ìyàwó ẹ fún 3 days lọ́dọ̀ mi. Mo mean Suzanne, ìyàwó ẹ. Kọ́kọ́ wà pẹ̀lú mi fún 3 days, then I'll give you the 1.5 million. Ó mọ̀ kí mi ń béèrè fún nǹkan báyìí rí, bó ṣe wù mí lọ́tẹ̀ yìí nìyẹn.
Bọ̀dá rẹ̀ mi, mi ò mo understand ìyàwó mi.
3 days. Then I'll give you the 1.5 million.
Mi ò fi bẹ́ẹ̀ understand. Kí n.
Kí ló dé ń bẹ̀ fún láti understand?
Ẹ̀mí ò ẹ̀mí èṣù rèé.
Ẹ máa gbọ́ náà.
Bára bá dẹ́ Ọlọ́run máa ló fẹ́
Ẹ dẹ̀ sure pé kò ń ṣe pé bóyá wọ́n bá yín ṣeré.
Ọkú mi ò ṣeré o.
bẹ́ẹ̀.
Rárá rárá, ṣé ẹni tó offer mi ní drink nígbà tí mo débẹ̀ ló ń ṣeré?
Bó bá ń gbénú ọ̀rọ̀ Ọlọ́run máa ló fẹ́.
Wọ́n mì ní ẹ̀.
Owó ìwòrò gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Wọ́n fà yín ní drink. Ṣẹ̀rí bẹ́yẹn. Ibi drink yẹn gan ni problem wà. Nítorí wọ́n ti mọ ọtí yó ni.
Owó pẹ̀lú èṣù wọ́n jọ múlẹ̀.
Because tó ń bá mọ ọtí yó, wọn ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́yẹn jáde lẹ́nu. Wọ́n ti mọ ọtí yó.
Èyí tí màá lò láyé mi mọ́ mẹ́ẹ̀bẹ̀ orí ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀.
Sweetie, mi ò kí ń ṣe ọmọ kékeré. Ṣòro ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n mì ní ẹ̀.
Uncle Rẹ̀mí fẹ́ bá èmi ní àjọṣepọ̀. Kí ló fi mí pè náà?
Èyí tí màá lò láyé tí n ó fi padà á orí mi ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀.
Ṣé aṣẹ́wó náà pè mí ni àbí? Because mi ò understand. This is so unbelievable. Ṣé nítorí pé kò sówó lọ́wọ́ wa? Torí a lọ máa ń bá wọn all the time tá a bá ti ní ìdòwò, a lọ máa ń yáwó lọ́wọ́ wọn, a lọ máa ń gbowó lọ́wọ́ wọn.
Ẹ̀mí èṣù rèé. Ọlọ́rọ̀ rọra ìgbàǹgbà ní ìdànù.
Ṣé reason nìyẹn? Eh?
Olówó rọra o ìgbàǹgbà ní ìdànù.
Ah! Ìyà máa jẹ mí o. Ah! Ìyà jẹ mí. Ìyà jẹ mí.
Ọ̀rẹ́ mi rọra ṣe ìgbàǹgbà ní ìdànù.
Ẹlẹ́dàá mi máa dá fún wọn. Ẹlẹ́dàá mi máa dá fún wọn. Kúrẹ̀mí.
Agbọ́n bí ayé kò sí o ìgbàǹgbà ní ìdànù.
Ah!
Ṣé o mọ̀ pé
Ọ̀mọ̀ràn bí ayé mo tí rí ìgbàǹgbà ní ìdànù.
Mọ̀ pé kí ni? Mọ̀ pé kí ni nǹkan tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ ẹ sọ? Bóyá òun dẹ̀ ní way out.
Bó bá ń jó ẹ lọ́wọ́ kò fi jólẹ̀ ìgbàǹgbà
Ẹ sọ nǹkan tó bá wà lọ́kàn yín.
sórí nǹkan tẹ́mi ń ṣe ń rò ní pé tó bá jẹ́ pé nǹkan ẹyọkan ṣoṣo tó kù tá a máa ṣe fọ́mọ wa lélẹ̀, mi ò bá ní kó díjú ṣe.
ní ìdànù. Nínú ayé Ọlọ́run máa dẹ̀ǹjẹ̀ bí. Ẹ̀mí èṣù má ṣe yá mi lò.
Kí èmi gbà kí uncle Rẹ̀mí bá mi ní àjọṣepọ̀.
Ó ẹ̀mí èṣù má ṣe yá mi lò.
Kí n bá uncle Rẹ̀mí lájọṣepọ̀.
Má ṣe yá mi lò.
Ah!
Ẹ̀mí èṣù rèé, ẹ̀mí èṣù rèé. Torí tálákà ó là ṣe dolówó. Torí ọlọ́rọ̀ ni mẹ̀kúnnù ṣe wà. Àga tó lówó jókòó lẹ́yìn àga àdánwò ni.
Ó ti pẹ́ tí mo ti ń retí irú ọjọ́ òní.
Oh, really?
But mi tiẹ̀ mọ̀ pé irú ọ̀nà báyìí ló máa gbà ṣẹlẹ̀. Ẹ wò, ṣé ẹ̀yin ò mọ̀ pé ó pẹ́ tí mo ti nífẹ̀ẹ́ yín ni?
Mm?
Yes. Ṣé kí n rí bí mo yẹn máa ń wò yín ni?
Seriously, tí mo bá sọ kí mi rí bó ṣe máa ń wò mí, irọ́ ni mo ń pa fún ẹ. Ìgbà tí wọn náà ti máa ń wò mí náà lèmi náà ti make plan mi because mo mọ̀ pé kò sí nǹkan tó wó ṣe tì. Hmm? Mo wá wò pé ọ̀nà wo ni mo lè gbà tí ò ní jẹ́ kí èmi àti ẹ máa máa yọ̀ ṣe. Mo dẹ̀ mọ̀ kọ̀kọ́ ẹ ò ní choice bó tún ṣe máa wá béèrè owó. Reason ni tí mo ṣe plan ní báyẹn.
Oh, not bad.
Yes. And nǹkan kan wà tí mo tún fẹ́ jẹ́ kó hàn sí ẹ dáadáa in case tí o bá sọ fún yín. Ṣé o mọ̀ pé a kì í ṣe blood brothers? A kò close back on back on it like tipẹ́tipẹ́, but our family rárá ó tọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So kò má lọ wò pé bóyá tí anything bá pè mí àti ẹ̀pọ̀ bóyá ẹ̀gbọ́n kọ́ mi or something. No.
Ẹ wo, gbogbo yẹn lèmi mọ̀. Even tẹ́ bá tiẹ̀ jẹ́ blood brothers, ayé ń ṣe irú ẹ̀.
Really?
Yes. Nǹkan tí mo wá fẹ́ sọ fún yín ni pé ṣé rí 3 days tá fi máa wà ń bí báyìí. I want to enjoy myself to the fullest.
Of course you will. Trust me on that.
And mi fẹ́ kó jáṣe mọ́ wa. Yes, mo fẹ́ ká máa ṣe lọ, like mo fẹ́ kó jẹ́ bí forever thing.
Ká máa ṣe lọ.
Yes.
Are you sure that's the way you want it?
Yes. Uncle Remi. Uncle Remi.
Oh, how are you?
Ẹ pẹ̀lẹ́ sà.
Mo gbàgbé sùn ni. In fact, mo ń tẹ fóònù mi lọ́wọ́ gan ni mi mọ̀ kórun ti gbé mi lọ. Ṣé kò tí pẹ́ tó dé?
Mo ṣe wọlé ńsìn náà, mo wá rí pé ti sùn, mo ṣe ní kí n jí yín.
That's good. Hope you're fine. Ṣé wọn stress ẹ ní reception kó tó wọlé?
Ah no, not at all. Mo sọ fún wọn room number tí mò ń bọ̀, so wọ́n kàn jẹ́ kí n wọlé ni.
Yeah, that's good. Mo tiẹ̀ ti sọ fún already pé mo fẹ́ lálejò.
Okay.
So, bó tiẹ̀ ní ká ti bẹ̀rẹ̀ náà, like, what do you care for? Kí ló fẹ́ jẹ?
Ẹ̀yin ẹ má ṣe ìyọnu, mo ti jẹun láti ilé.
Oh, really? Okay. Ṣé wàá shower ń gbà yẹn or something? Bí a kò kọ̀ shower kó ro towel. So kò máa bọ̀ lórí bẹ́ẹ̀dì bí ó náà ọ̀rọ̀ kéékèèké kan tí mo fẹ́ ká sọ. Hmm?
Oh. Mo ti wẹ̀ láti ilé.
Okay. Okay, ẹ ṣé o máa ń kọ̀kọ̀ sùn mọ́ mi.
Ah. Kí ló ṣẹlẹ̀?
Why tó ń béèrè kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó wá ṣe ń bí ni? O mọ reason tó ṣe wá ń bí ni? Ṣé ọkọ ẹ ó sọ fún ẹ ni?
Hey.
Ah, ẹ̀rí èèyàn tó gbé mi dání ẹ̀ tún máa bèrè pé ṣó fẹ́ lọ wẹ̀ ni.
Hey.
Come on, má ṣe bí ọmọ ìkéré náà.
Èmi ti rò bóyá gbogbo nǹkan tí mò ń gbọ́ pé bóyá yẹ̀yẹ́ ni. Wípé tí n bá débí báyìí, bóyá ó ní surprise kan tẹ́ fẹ́ fún mi tí mi ò rí rí. Tó yẹ pé mo máa padà délé lọ sọ fọ́kọ mi gan pé ah, surprise tó ń kó rẹ̀ mi fún mi ò, mi ò rírú ẹ̀ rí, mi ò gbọ́rú ẹ̀ rí. So òótọ́ ni pé ẹ fẹ́ bá ìyàwó àbúrò yín ní àjọṣepọ̀.
Come on, what did you mean by àbúrò yín or something? Ṣé kò jẹ́wọ́ fún ẹ pé a kì í ṣe family? Okay, in case tó bá mọ, area brother ló kọ́ jẹ́ sí mi. Fine, ó jọmọ tó lóyà sí mi láti ilẹ̀ rẹ̀ tí wà tipẹ́. But kò kí n ṣe blood brother mi, okay? Yes, so there's nothing wrong. Yes.
Kò ń ṣe blood yín. So nísìnyí báyìí lẹ ṣe mọ̀ pé kò ń ṣàbúrò yín.
Láti ilẹ̀ náà mo mọ̀, a kò ní láti máa sọ fún everybody ni.
Ah! Orí pẹ́, aṣèré gbàgbé.
Sweetheart, sórí èèyàn máa pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí ìkọlẹ̀ èèyàn máa fọwọ́ mú un. Ibi tó bá dẹ̀ lé kẹ̀dẹ̀ rí ló máa ti ń bọ́ ọmọkùnrin. Let me do it.
Owó dẹ̀ ṣe ń sọ, let you just do it. Bí ẹni pé bẹ́ẹ̀ náà ló easy tó. Ẹ̀rù ń bà mí o, nítorí sìn ẹ sọ pé èèyàn tó fẹ́ mú yín lọ bá wípé magician ni. Àwa àdẹ mọ nǹkan tó ń lò. Ìgbà tó tán bá tiẹ̀ wá ṣe gbogbo ẹ̀, tàwa kọ́lé, tàrà mọ́tò. Ṣé ọjọ́ kan náà kọ́ ni gbogbo ẹ̀ máa disappear? Because it is magic.
Ojú mi.
Magic kò ń ṣe nǹkan tó máa ń last bẹ́ẹ̀ yẹn.
Sweetheart, sórí jẹ́ n sọ wọn kan fún ẹ. Sórí màá tá à ń sọ̀rọ̀ nípa èyí. Is an Indian man. Ó kàn fẹ́ wá, kó kàn fi magic ẹ̀ kó dẹ̀ fi ràn wá lọ́wọ́ ni. Kò mọ́ láì pé a kàn lọ bá àwọn babaláwo bíbá náà ni. Kò sí kankan. Kí a ṣe nǹkan tá a ní ṣe ká búkò nù ibi tá a wà yìí.
Ẹ̀rù ń bà mí ni. Ẹ̀rù ń bà mí ni. Kó ṣe pé mi náà fẹ́ kí nǹkan dájú báyìí lọ. Ẹ wo, ẹ jẹ́ ká máa gbàdúrà. Ọlọ́run á gbàdúrà wa.
Ìwọ ò mọ̀ pé ibi tá a bá ti ń ṣe yá àlá o, a máa ń ṣe yá àyáṣẹ́ ni. Gbogbo nǹkan tí mò ń sọ yìí ṣebí kó lè dá náà ni. Kò sí nǹkan tó fẹ́ bá dé.
Ẹ wo, ẹ̀rù kàn ń bà mí ni o. Ẹ̀rù ń bà mí ni o. Nítorí ilé ayé tá wà yìí, èèyàn ní láti máa wà very very careful. Wọ́n láti wà careful.
Bọ̀bí, kò sí nǹkan kan. Èmi ni mo sọ fún ẹ, tí ká ṣe é. Ọ̀nà kan ṣáà lè gbé lẹ̀dá máa gbà sóríire. Ẹ́ mo ti sọ fún ẹ, Indian man ni àwọn tó dẹ̀ máa ń ṣe màjíìkì yẹn ni kò dẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀. It's not bẹ́ẹ̀, it's more pé nǹkan èèyàn lọ bá àwọn tó ń yíwọ́ padà bíbá yẹn náà. Ẹ́ má worry, kò ní sábúrú.
Ó ga o, Àǹtí Susan, ẹ̀yin ò tiẹ̀ kí jáde nínú ilé rárá. Yes na, láì ṣe SU. Ok, ó ti yé mi. Ẹ̀yin lẹ̀ kí jẹ́ kán jáde àbí?
Èmi kẹ èèyàn jẹ́jẹ́ mà ní madam. Àwọn òun jáde nínú ilé tí wọn. In fact, wọ́n lè wà nínú bedroom bẹ́ẹ̀ yẹn kó má jáde síbi sitting room for one month.
Ah ah, no no no, ìyẹn ò dáa o. Àbí ìgbà mélòó gan la fẹ́ lò láyé tá nílé yẹn jẹ́ ara wa? Ẹ jẹ́ máa jáde.
Ẹ wo, ẹ má dá mi lóhùn. Kò síbi tí mo fẹ́ lọ. Nígbà tó yẹ pé mi ò lọ́rẹ̀ẹ́, òun nìkan náà lọ̀rẹ́ mi. Òun mo ṣe máa ń wà nulẹ̀. But tó bá yẹ pé kí n wá bá yín ṣeré ni, kò sí problem yẹn. Nígbà tó bá ti jẹ́ yín.
That's more like it.
Ẹ ọ̀rẹ́. Ní tí èèyàn bá filẹ̀ ló máa ń ṣe kínní. Ní tí àjọ sọ, ètò ẹ̀ la ṣe wá. Ibi tó fẹ́ mú mi lọ. Èmi àti ìyàwó mi, in fact, mo ti sọ fún un. Tó dẹ̀ wà ígà. You know, pé ká yẹ tá a bá débẹ̀ ká yẹ ti mọ bí gbogbo ẹ ṣe máa rí.
Níbo mo sọ pé à ń lọ?
Ọ̀dọ̀ bàbá tó sọ yẹn náà tó ní kí n wálé nípa máa jọ lọ.
Oh. Baby.
Yeah? Oh, okay. Alright, èmi fẹ́ wà nísàlẹ̀. Tẹ́ bá ti ṣetán tẹ́ fẹ́ máa lọ, ẹ máa rí mi ní bàtàlẹ̀.
Kò sí wàhálà.
Sister Susan. Ẹ kàn fine sí ti.
Ẹ̀yin kan rẹwà.
Bàbá ọ̀fà.
Ẹ na ọ̀dọ̀ magician tó sọ yẹn. Ìtorí ẹ̀ ni mo ṣe mú ìyàwó mi dání. Wo èmi àti ẹ̀ a ti sọ gbogbo ẹ̀kún lálẹ́ àná, àdẹ̀tíjọ́ fẹnu kù ìbàjọ́ máa lọ ni. Ó ti ẹ̀ sìn jà wá lọ.
Ń gbọ́ Susan, ṣé torí ẹ̀ lẹ ṣe wá?
Nítorí ẹ̀ la ṣe wà. Nítorí ìgbà tó sọ fún mi nípa ọ̀rọ̀ magician yẹn, ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà mí. Mo wò pé ah, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mi ò like láti máa lọ́wọ́ sí. But ìgbà tó dẹ̀ insist, tó jẹ́ kó yé mi pé ibi líle la ti ń bá ọkùnrin, mo dẹ̀ trust ẹ̀, but at the same time mi ò like máa fi sílẹ̀. Mo like máa tẹ̀lé lọ everywhere. Wọ́n mo ṣe sọ pé whatever it is tán bá fẹ́ ṣe ń bẹ̀, kí gbogbo wa jọ fojú ara wa rí, kí n kúkú tẹ̀lé lọ.
Susan, ò ní bínú ni. Irú situation báyìí, èmi àti ẹnìkan la lè lọ. Kò sí nǹkan tóbìnrin lè tẹ̀lé wa lọ. Nǹkan tó bá bá bọ̀ ń bẹ̀, á wá sọ fún ẹ, á fún report. Please, I'm so sorry. Kò sí nǹkan tóbìnrin lè bá a lọ.
Ẹ díà, jẹ́ ká ṣe bóyá sọ yẹn, jẹ́ kí èmi lọ. Tí n bá dé òun gbogbo ẹ̀ náà ni màá kúkú sọ fún un. Ó ṣáà ti dà ní.
Ṣé tí ń lọ ni? Ẹ fẹ́ mú mi dání ni.
Ẹ kí ni? Mo ẹ̀ dání lọ síbo.
Ṣé mi ìwà mọ̀ bí tẹ́ ń lọ ni?
Wo arábìnrin dúró sílé ọ̀hún ní kí mú ìyàwó mi dání.
Tí mo ti gbé báàgì tí mo ti múra, ẹ wo àjọ ń lọ ni.
Ó dà, já lọ.
Jọ máa lọ ní jàre.
Ọ̀rẹ́, nǹkan tó ṣe lánàá ò dáa o. Ìdí tí mo ní mo fẹ́ rí ẹ nìyẹn. Mo sọ fún ẹ pé mo ti ní pastor tó lè assist situation ẹ. The next thing, you came with your wife. Ṣé òun ṣọkùnrin ni? Àbí gbogbo nǹkan ló wọ́n sọ fóbìnrin?
Èmi náà rí i pé nǹkan tí mo ṣe yẹn kú díẹ̀ káàtó. Actually, ìgbà tó pè mí yẹn, we were together. Àbúrò nǹkan tá a dẹ̀ ń sọ lórí fún gbogbo ẹ̀ lòun náà ń gbọ́. Mo dẹ̀ ń sọ fún pé èmi nìkan náà ní kí n wá kó dúró sílé, kó dúró sílé, but kò gbọ́. So what was I supposed to do? So ìgbà tí mo débẹ̀ lánàá tí mo rí bí pásítọ̀ yẹn ṣe ṣe àti bí wọn náà ṣe ṣojú, ibẹ̀ lèmi náà ti wá rí pé ó rà pé something is not right.
What do you expect? Kí ló expect? Ìdí tí mo fi sọ fún báyìí pé kó sún síwájú ni. Bá máa padà wá.
Ok, kí la máa ṣe é sìn?
Màá ní láti pe pastor kó fún wa ní date mi. But please, don't come with your wife for a start. Mi ò ní kó má sọ anything fún ìyàwó, but àti bẹ̀rẹ̀ yìí, jẹ́ ká kọ́kọ́ ṣe débì kan náà. You understand?
Mo ti gbọ́. Ó dẹ̀ máa wo ìyàwó mi tó dẹ̀ ń wò yẹn náà, kò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o, ó ní understanding gan.
Gbogbo ọ̀rọ̀ kọ́ ló ń sọ fún obìnrin. You should know that.
Owó, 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 owó kò dènìyàn kó wá mi rí. Ọlá o, ọlá o, ọlá o, ọlá kò dènìyàn kó wá mi kàn. Láàárín àsìkò ìsọjọ́ 7, mo fẹ́ kó wá mi kàn, kó sọ mí dolówó, kí n di ọlọ́lá. Tó bá wá mi rí, kó má gbàgbé ẹ̀gbọ́n mi Rẹ̀mílẹ́kún náà. Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín, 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 àmín.
I don't get. Come on. Tell me you're joking. How is that possible? Yes?
Kò possible. Ó possible. Eégún àtiró wọlé. Èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé náà ni èèyàn àtiró tó jáde? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣé mo dúpẹ́ o. Pẹ̀lú fọlọ́run, gbàdúrà àgbà o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmín, àmín, àmín. Ṣé ẹ ṣáà tó bó ṣe yẹ kẹ́ ṣe tó? Nítorí ẹ sọ fún mi pé ó ní bọ́n ṣe sọ fún yín pé kẹ́ ṣe tó àwọn orúkọ yẹn.
Èmi á jẹ́ ṣe mistake rẹ̀, ṣé mi mọ̀ kọ́ fúnra mi ò rí náà. Yé! Ah! Tèmi ti bá mi! Ah!
Kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ̀?
Owó pẹ̀lẹ́ ṣù ọjọ́ ń gbé.
Ah! Mo ti ṣe mistake.
Kí ló ṣẹlẹ̀?
Èyí tí màá lò láyé mi mọ́ bẹ́ẹ̀
Orúkọ mi náà ní kó wà lókè. Orúkọ bọ̀dá rẹ̀ mi ni mo kọ sókè.
Ha!
orí ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀.
Ha! Kí ló ṣẹlẹ̀? Irú mistake burúkú Kò wò lélẹ̀ báyìí. Kí ló wá máa ṣẹlẹ̀ báyìí tó wáyé pé orúkọ wọn ló wà lókè?
Èyí tí máa lò láyé tí wọ́n fi padà á orí mi ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀.
Nǹkan tí bàbá yẹn sọ ò dáa, nǹkan burúkú ni. Wọ́n ní orúkọ tó bá wà lókè, orúkọ ìlú wọn máa nílá, ìlú wọn máa ṣe nǹkan gidi. Orúkọ tó bá wà sálẹ̀, ó ní nǹkan burúkú wọn máa bá orúkọ mi ló wà sálẹ̀ yìí.
Ẹ̀mí èṣù rẹ̀ ọlọ́rọ̀ rọra ìgbàǹgbà ní ìdànù
Ẹ̀yìn ẹ̀gbọ́n àríkà nǹkan burúkú ló wọn wá ṣe. Àbí mistake wo ni wọ́n ṣe ìwọ̀n lọ?
Òun dẹ̀ ni mo sọ. Mo sọ pé mi ò lọ́wọ́ sí kinní, mo sọ pé ká má ṣe.
olówó rọra o ìgbàǹgbà ní ìdànù ọ̀rẹ́ mi rọra ṣe ìgbàǹgbà ní ìdànù agbọ́n bí ayé kò sí o ìgbàǹgbà ní ìdànù ọ̀nà bí ayé wọn ò tí ì rí.
Ẹ̀yin náà lẹ sọ pé dandan dandan àfi kẹ́ ẹ ṣe. Òun lè lé ìbáyìí, kí la fẹ́ ṣe sínsìn? Kí lọ́nà àbáyọ ń sìn? Mo ti sọ fún yín, nǹkan tí ò bá ti la ọ̀nà Olúwa lọ́wọ́, mi ò kí ń lọ́wọ́ sí i. Òun ní gbogbo ilé ìbáyìí. Kí la fẹ́ ṣe báyìí? Kí lọ́nà àbáyọ?
Bàbá yẹn yóò yé mi pé gbogbo nǹkan táwọn ti ṣe fún mi lọ́dọ̀ àwọn, pẹ̀lú nǹkan táwọn gbé fún mi pé tí n bá lò bó ṣe yẹ kí n lò ó, pé tó bá jẹ́ orúkọ mi tó wà lókè yẹn mo wá fi ṣe àdúrà orúkọ tó wà nísàlẹ̀, gbogbo nǹkan tí n bá sọ bẹ́ẹ̀ ló máa rí. Àmọ́ tí n bá lọ gbé orúkọ tó wà nísàlẹ̀ lọ sókè, ìyẹn mi pé gbogbo nǹkan tó yẹ kó jẹ́ nǹkan oríire tèmi ni mo ti gbé fún wọn. Tó ń bà mí lẹ́rù ni wípé bàbá yẹn sọ wípé ọjọ́ tí òkun yẹn bá fẹ́ búyọ, nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ sí mi. Ìyẹn ní problem tí mo ní bí ṣe wà.
Ṣé ẹ rí nǹkan tí mo máa ń sọ báyìí? Ṣé ẹ rí báyìí? Tí iná bá ń jó ni, tó ń jó ọmọ ẹni, tára èèyàn lèèyàn máa ń kọ́kọ́ gbọ́. Ṣé wá rí báyìí? Kò tó yẹ pé orúkọ ọ̀nkú Rẹ̀mí, ọ̀nkú Rẹ̀mí, ọ̀nkú Rẹ̀mí ẹ̀gbọ́n yín lè máa ń pariwo kiri. Ìgbà wo ni irú eléyìí ò ní ṣẹlẹ̀?
Mi ṣáà ní kí nǹkan burúkú máa jẹ́ gbọ́n mi, màá ṣàwárí fún náà ni.
Fẹ́ ṣe báyìí. Lóòótọ́, ìgbà tí ó gba oògùn yẹn, wọ́n sọ fún pé àjálù burúkú máa ṣẹlẹ̀. Àjálù burúkú dẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́. Nítorí wọ́n pe ọkọ mi lórí fóònù.
Bàbá, ẹ ra sà, ẹ wò ó, ẹ bá mi sọ fún ọkọ má bínú. Lóòótọ́ èmi ni mo sọ fún ọ pé títí 2 a máa kó àwọn blocks yẹn wá sí site, but unfortunately mọ́tò tá a máa fi ń kó blocks, mo wá rí i pé kò sépo nù ẹ̀.
Epo ẹ repo sínú mọ́tò náà, àwọn bíríkìlà ti ń dúró ní site.
Ẹ wò, ẹ má bínú, a máa ṣe yẹn nísinsìnyí ni. Tẹ́ bá ti dán, ẹ bá mi sọ wọn pé anytime soon wọ́n máa rí. Ṣé tó máa fi wẹ̀ yín mọ́tò yẹn ló máa rí tó máa wá jà.
Ok, alright, kò sílẹ̀.
Ẹ má bínú, ṣẹ gbọ́, ẹ ṣé gan, ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ bá sọ fún kọ́ má bínú, ṣẹ gbọ́.
Bàdánwò bá dẹ̀dẹ̀ òwe nílé stand. Àfiwọ́ tó bá mọ̀ lọ́rùn nìkan ta ni yóò tún kọ̀ ayé fún ni tó jọ lọ.
Hello? Yeah.
Ibi àfojúsí ọ̀nà dẹ̀lẹ̀ má bàbẹ̀ lọ nígbà mìíràn.
Ah, kí ló ṣe màámi?
Èṣù òde fúnni nìkan kó má bẹ̀ fún dẹ́gbẹ̀dá.
Ara wọn ò yá bá wò ó. Ṣé táìmì ló yẹ kí nǹkan tó máa ṣe wọ́n ni?
Aya fún ni lọ́gàdà ẹ̀fẹ̀ bòdìndí orí ẹni.
Ilé wíwá tèmi sì máa ní bó ṣe máa ní bákan o.
Èyí tí máa lò
Ẹ ṣó pọ̀ tó yẹn ni.
tí mo lò nílẹ̀ ayé.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ̀mí èṣù mi ò fẹ́.
Ah, ìwọ lọ.
Ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀. Ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀.
Ṣé lè tó mi wọ mọ́tò lọ sábúlé? Bí màá ní mo fẹ́ mú òkú kan dání fẹ́ tá gbé nǹkan ṣe.
Ẹ̀mí èṣù rè.
Ọlọ́run.
Ẹ̀mí èṣù rè wọ̀.
Báwo wá ni? Báwo lára wọn?
Wo, kò yé mi o. Bí ọkàn ṣáà pè mí kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀.
Ṣé owó tó tiẹ̀ tó wà lọ́wọ́ yín ta lè fi travel lọ sí ìlú ńsìn?
Owó 450 tí mo kó kún lé, òun ló yìí wà lápò mi.
₦450. Ìyẹn kéré, kí ni ìyẹn fẹ́ ṣe? Èmi tiẹ̀ ṣì ní bóyá bíi ₦1,500 sínú ilé. But even at that, ìyẹn náà ò lè gbé wa dé ìlú yín. Kí la wá fẹ́ ṣe báyìí? Ẹ dẹ̀ sọ pé mọ́mì yín sọ pé wọ́n fẹ́ rí yín dandan.
Ẹ o mọ̀ nǹkan tí mò ń rò. Mo kò bí akémi àti ẹ̀ka jọ dọ́dọ̀ ọkùnrin rẹ̀ mi. At least tí wọ́n bá tó tẹ̀lé mi ló yẹ kó tún lè fún wa ní nǹkan tó wà reasonable there.
Uncle Rẹ̀mí. Ẹ dẹ̀ ṣú ọ̀pọ̀ Uncle Rẹ̀mí máa fún wa lówó báyìí. Ṣé kò ní máa di gbogbo ìgbà wa?
It should at least ó ṣáà ti ń help wa tẹ́lẹ̀.
Kí n má waste time, ẹ jẹ́ kí n gbé báàgì mi nínú ilé. Mo ń bọ̀.
Wo down.
Àwa ní pé ká wá sọ́dọ̀ yín, ká wá béèrè owó lọ́wọ́ yín. Ìgbà tá a máa fi dọ́dọ̀ yín, gateman sọ fún wa pé Ẹ sí around. Ìgbà tá a máa finally rí owó enough láti gbé wa délùú, tá a máa fi délùú tán, wọ́n sọ fún wa pé ìyá ọkọ mi ti kú. Bẹ́ẹ̀ni, the following week lẹ́yìn dolówó òjijì. Ẹ ra mọ́tò, ẹ ní company méjì within one month. Mistake tí ọkọ mi ṣe, òun ní ayé tí ẹ fi ń bàjẹ́, ayé tẹ̀yìn dẹ̀ ń dà sí. Ẹ wá rí obìnrin kankan mọ́ láyé tẹ̀lé bá alájọṣepọ̀ àfìyàwó ẹ̀, all because I need help yín. Ẹ fẹ́ ṣe help fún wa. Ó yá, kò sí wàhálà, èmi lélẹ́yìn. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe pẹ̀lú mi, ẹ wá ṣe.
Baby, kí ló ń ṣe ẹ́? Ó sọ fún mi pé ó lọ sí Abuja fún conference. Pé ó máa lò 3 to 4 days. Now you're back so early. Barely a day. Ìgbà tó dẹ̀ ti dé ló ti ń wò, ló ti ń yẹ, you look so moody. What's happening?
Something came up, that's why.
I hope all is well.
Baby, ǹgbọ́n ṣé ó possible kẹ́nìkan máa kó máa ṣe wàhálà gbàdúrà lórí èèyàn lẹ́yìn ẹ̀, kó máa pray fún ẹ, kó máa ṣe àwọn nǹkan oríṣiríṣi, kí wọ́n dẹ̀ máa mọ̀ pé ní ẹ̀ ń like ó ń gbàdúrà tó lágbára kan tó rí tẹ́lẹ̀ yìí?
Oh, definitely. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀, I pray for you all the time. Most times, tí máa ń gbàdúrà fún ẹ gan, mi kì í sọ fún ẹ. I'm sure your mom prays for you. Colleagues, àwọn ará ibiṣẹ́, ẹni tó bá nífẹ̀ẹ́ yẹn, even friends. Gbogbo apápátá, mo sure bọ́lá màmá gbàdúrà fún ẹ because you are even an extremely good man. Then ṣó mọ iye ìgbà tí èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ tí mò ń gbàwẹ̀ nínú ilé fún ẹ tó dẹ̀ mọ̀?
Okay. Èmi ò believe pé àwọn nǹkan yẹn possible tẹ́lẹ̀, but now I know. Now I know.
Ah, it's very possible. What is it now? Ah, mi ìfẹ́ ẹ̀rù tí ń bà mí o.
Baby, baby, there's nothing like nǹkan change initial, like nǹkan kan ṣẹlẹ̀ ló jẹ́ kí n má lọ sí Abuja mọ́ fún 3 days, which I will tell you later, okay? Trust me.
Larry, I'm your wife. Èmi lẹ́ni kejì ẹ̀. Anything tó bá ń bother, ó ń bother èmi náà. Your sadness is my sadness. Your happiness is my happiness. Your concern is my concern. Jọ̀ọ́ now, whatever, whatever. Jọ̀ọ́ kò sọ fún mi. Let me share out of your burden, please.
Baby, I just said I will explain to you later, okay?
Eh?
I don't want to talk about it now, don't worry, but trust me, I'm fine.
Tá bá ti fẹ́ sùn lálẹ́, àbí?
Baby, later. Ó lè jẹ́ tá a bá fẹ́ sùn, ó dẹ̀ lè jẹ́ anytime. I just said later. But trust me, I'm fine, baby.
All right.
Even pa mí.
Mo bí mi expect pé o máa wálé o. Now, I was expecting you to come home in another 2 or 3 days. Not today. You just manage whatever I give you. Jọ̀ọ́ come.
Okay, baby, okay.
All right.
Okay, anything, anything. Yeah, I'm fine, baby. Come on, let me go inside. Jẹ́ kí n try not to change.
Okay. Okay, so, pẹ̀lẹ́. I'll bring the food to the room.
No, don't worry, just put it in the dining, so I'll come there to eat it.
But ṣé mo ṣe ni?
À kí ló ṣe yín? Ẹ wọ́n lọ kú sílé mi. Wọ́n máa fi tiwọn kó bá tó lù ẹ̀ láàárọ̀ kùtùkùtù. Ẹ má bínú. Ìyá ṣe mí lóore. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣe, kí ló ń pa ẹ́ ń gbì? Owó tí mo ní kó lọ gbà á ń kọ́. Ṣé wọ́n gbowó fún ẹ ni?
Hospital ni mo ti ń bọ̀, ọ̀rọ̀ rẹ̀ ti dójú ẹ o.
Ah, ah. Kí ló bá bọ̀ láti hospital? Kí ni doctor sọ?
Wo, dókítà tí ní tàbá ti rówó wá lé ní sọ́la, ọ̀nà máa gé ẹsẹ̀ ẹ̀ ni.
Ẹ láyé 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 láyé, ẹlẹ́dàá mi ò ní jẹ́, wọn ò ní Gẹ̀ẹ́sì ọmọ mi láyé láyé, wọn ò ní Gẹ̀ẹ́sì ṣe mí lóore, mi ò ní gbà.
Ó kàn ń ṣe òní gbà òní gbà. Ibi tí mo wá rán ẹ kọ́, wàá ṣàfún mi lábọ̀. Ṣé ọkùn mi ò fún ẹ lówó ni? Á ṣà ní nǹkan tó bá bọ̀.
Ọ̀nkú ẹ̀ wò, ọ̀nkú ẹ̀ wò, ó ṣe ń pe èèyàn burúkú yẹn ní ọ̀nkú ẹ̀. So o rò bí yá nǹkan burúkú tó ní kí n lọ ṣe ń bẹ̀ ni màá lọ ṣe. Èmi ò ṣe nǹkan kan o. Mo sọ ọ̀rọ̀ burúkú gba orí ẹ̀, mo sọ pé inú ìrònú àti ìbànújẹ́ ayé ló máa wà bí mo yẹn ń sọ̀rọ̀ yìí.
Jọ̀nà, nǹkan tó ń sọ fún mi sì ni pé owó kankan ò tẹ̀lé wọnú ilé. Tí mo dẹ̀ sọ wọn pé dókítà ní tàbá ti mú wá lé ní sọ́la, wọn máa gé ẹsẹ̀ ṣe mí lóore.
Wo, ó dá mi lójú pé wọn ò ní Gẹ́sì ọmọ mi. Ọlọ́run máa yọ wá nínú gbogbo wàhálà yìí. Ọlọ́run máa kó wa yọ. Ọlọ́run máa kó wa yọ.
O bá ti díjú ṣe kínní àkúkàṣe ọkọ̀ lówó yẹn ná.
Rọ́jú ṣe kí ni? Rọ́jú ṣe kí ni? Wọn ò ní gẹ́sẹ̀. Ọlọ́run máa yọ wá nínú gbogbo wàhálà yìí. Ọlọ́run máa yọ wá o. Ọlọ́run máa kó wa yọ.
Da da bi da da. Bàbá bá mi tún ṣe, bá mi táyé mi ṣe, bá mi tún ṣe o.
Pẹ̀lẹ́ Láńre, kú ìjókòó. Kọjọ́ mẹ́ta. Kí ló wáá dé, kí la ṣe fún ẹ tó bí yẹpẹlẹ wà dání? Ah, baby, ẹ yá jókòó. Àbúrò ẹ ló wá rí ẹ Láńre, ṣùgbọ́n ó pè mí lórí fóònù, ó ṣàn sáwọn ọ̀rọ̀ kan pé bóyá ẹjọ́ ṣe láyé.
Bọ̀ Láàrin tó ń sọ̀rọ̀ ọ̀gbà yẹn, ó rí pé mo jókòó kò kí mi náà.
Ah,
No, kò tí ẹ ní láti kí mi. Ṣé o sọ fún mi pé o invite Láàrin wá sínú ilé mi ni? Did you tell me anything?
no,
You did not. So why tó ṣe máa ní kí èèyàn wá sínú ilé mi ò ní sọ fún mi tí mo nílé? I don't like it. Èmi ni mo introduce Láàrin sí ẹ̀ náà, tó fẹ́ mọ́jú mi lọ ni?
no.
Ok, ṣé wọ́n sọ fún mi pé wà á ti Láàrin ẹ ti ń sọ̀rọ̀ lórí phone, like ẹ ti ń sọ̀rọ̀ lẹ́yìn? I don't like it.
Ah, ah.
I mean it.
Ah, má bínú, ṣùgbọ́n Láńre àtìyàwó ẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá sínú ilé yìí náà, unannounced, uninvited.
So?
Má bínú. Ẹ Láńre, nǹkan tó ní ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún ẹ tó ń try láti sọ fún mi lórí fóònù, mi understand ẹ̀. So ẹ̀gbọ́n ẹ̀ náà ló wà lórí ìjókòó ẹ̀, sọ fáwọn méjì ká bá yín dá sí.
Ní ọjọ́ tí mo
What's the meaning of that now? What is the meaning of that? Kí lọ́jọ́ yẹn pé kí ni, kí ló ń ṣe ẹ́ now? What now?
Bíbí ó ń try láti ṣàlàyé nǹkan ẹ̀ṣẹ̀ tó ṣe ní àrèmájà ò bẹ́ o.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? I don't like it, baby. Ó ń downgrade mi. Báwo ni mo ṣe máa jókòó síbi? Fine, tí àgbàlagbà bá ṣe ọmọ ìkéré, ọmọ ìkéré náà ló máa bá àgbàlagbà.
Yes.
So mo fẹ́ kí n jókòó síbi kí Láàrin jókòó bẹ́ẹ̀ kí mi àti ẹ̀ máa rojọ́. Àrífín nìyẹn now. No, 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 it is very wrong.
Ẹ lóòótọ́, àrífín ni Láńre, is very wrong.
Àrífín ni now.
Bọ́n tèmi sọ ni wípé èèyàn mẹ́kọ́ tí yóò fi ń ṣe ọmọdé, ó lè ṣe kó máa mú tó lọ́jọ́ mi tó bá sọ nǹkan tó ṣe ń sìn, ìwọ náà mọ ibi tó ti bàbá sá fún nǹkan tó lè ṣe fún tó lè ṣe náà. Ó yára rẹ sọ.
Mo kíní yẹn, mo kàn wò pé.
Wọ́n pé kí ni now? What did you mean by wọ́n pé kí ni? Come on, Lanre, you're very funny. Lanre, Lanre, no, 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 no. Lanre, I don't like it. Ọmọ kí mo ti miss ẹ, máa bínú sí ẹ o. Lanre, ọmọ kí mo ti miss ẹ o. Ọmọ pé nǹkan.
Ẹ̀gbọ́n ẹ̀ love ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ love ẹ̀ gan.
I love him. Lanre, what's the meaning of that? I don't like it o.
Baby, I just want him to tell us so that màá bá yín dá sí.
Baby, baby,
Ọ̀rọ̀ ẹ nì.
má dá lóhùn jàre, kó gbẹnu sàn. Kí ló ń ṣe? Ọ̀rọ̀ ọkùnrin sọkùnrin ni, ọ̀rọ̀ tẹ̀gbọ́n-tàbúrò ni mi fẹ́ kó dá sí. Let me see inside. I want to tell you something.
Okay, I'm coming inside. Lanre.
Baby, what's that? Come on. Láàrin, ọmọ kí mo sọ fún ẹ, má dá lé mi rú. Láàrin, má dá lé mi rú. I don't like it. I swear.
Mo kàn ní kí n sọ fún wọn.
Kí ló fẹ́ sọ? I swear, no, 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 I'm not joking, Lanre. I don't like it. Come on. Kí ló ń ṣe ẹ́?
Ah, èèyàn ọkùnrin ṣá.
Ọlọ́run, Lanre yìí ṣe. Baby, let me see you inside, okay?
Okay, I'm coming inside.
Let me.
You mean?
What's that? Let's go now.
Okay, right, right.
Yeah.
So you mean mi ní gbọ́rọ̀ tó fẹ́ láyọ̀?
Baby, má dá sọ̀rọ̀ family wa, okay? Máa rí ẹ̀ ń sìn, má rí, má rí. Alert máa dún sórí fóònù ẹ̀ ń sìn, okay?
Oh, you see, just what I'm saying.
Ẹ̀mí èṣù ṣe yá mi lò, má ṣe yá mi lò.
Darling, let me see you inside, okay?
Lanre, pẹ̀lẹ́.
Baby, baby,
Ẹ̀mí èṣù rèé,
Yes.
baby, come on, stand up, stand up.
torí tálákà ó là ṣe dóló.
Ṣá máa fi Lanre lẹ́yìn bíbá ẹ̀ lórí ìjókòó ní ìfẹ́. Ṣá máa kàn fi Lanre sílẹ̀.
Torí ọlọ́rọ̀ ni mẹ̀kúnnù ṣe wà. Àga tó lówó jókòó léyìn àga àdánwò ni. Bàdánwò bá dẹ̀dẹ̀ òwe nílé stand.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Ibi tó ti dá dé, Ọlọ́run ò ní jẹ́ kó takú síbẹ̀. Lánre, Rẹ̀mí ó ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá fún mi. Mo dẹ̀ fẹ́ kó rántí pé kò sí ẹni tí ò mọ Rẹ̀mí lẹ́kún mọ́ ẹbí wa, àfẹnitá bá sọ fún pé kò kí ń ṣẹbí wa nìkan lókun. Ṣé wàá rí gbogbo nǹkan yòówù tí ìbá rí kó ṣe fún wa àtìyàwó ẹ̀ láti sìn lọ, mo fẹ́ kẹ́ dáríjì.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, olórí ẹbí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Àwọn àpọ́nlé tẹ́ máa ń fún mi, Ọlọ́run ní jẹ́ káṣọ yìí tí yín náà fàyà. Susan, lóòótọ́ ìwọ ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí ẹ̀. Lóòótọ́ ni mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ṣe Láńre náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ foríjì mi. Susan, mo fẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa, ẹ̀mí èṣù ni. At times nígbà mi tí èèyàn bá ní change díẹ̀ lọ́wọ́, ó máa ń gúnyàn. Bóyá owó yẹn ni ò jẹ́ kí n yára mi lọ́pọlọ dáadáa tí mo fẹ́ try nǹkan tó pọ̀. But thank God pé Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀, because kò bá máa dùn mí náà sí. I'm deeply sorry. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì, ẹ foríjì mi. Mo promise yín pé nǹkan bẹ́ẹ̀ ò ní ever ṣẹlẹ̀ mọ́. Trust me, you guys remain my family. Àbúrò mi náà ṣe ní ẹ Láńre, and ìyàwó ẹ náà àbúrò mi ni. So ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, because mo ń sọ ìgbọ́n ń tì mí lójú. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ tí ìyàwó ẹ sọ tó jẹ́ kókó tí mo fẹ́ tọmọ lẹ́sìn? Ẹ kún owó fún mi o. Kò sí nǹkan tó ń jẹ mọ́ oògùn owó, nítorí pé látìgbà tó ti sọ̀rọ̀ èlèmi náà ti ń try láti check ara mi ni mo ti ń ṣe findings mi pé báwo ló ṣe lè jẹ́, kí ló fà, kí ló ṣẹlẹ̀. In fact, mo súnmọ́ àwọn èèyàn tí wọ́n ní ìmọ̀, mo tún súnmọ́ àwọn èèyàn tí wọ́n súnmọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ náà ni mo ṣàlàyé fún lórí ẹbí. Wọ́n jẹ́ kó yé mi pé owó mi mọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, pé ìbùkún Olúwa òun ló mú nira láìsí làálàá, because tá a bá ní káwé náà, kò ń ṣe owó kankan ni mo ní rẹpẹtẹ bẹ́ẹ̀ tó yàrá. Trust me, àṣírí mi ló ń bò. So mi mọ̀ àwọn nǹkan míì kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ibi tá a bá fojú sí ń gbà mí, ọ̀nà kí n gbà bẹ̀. Ó kọ́ lè wà coincident, but trust me, kò sí nǹkan kan tó ń jẹ mọ́ ògùn owó nínú owó tèmi ni.
Bẹ́ẹ̀ni, ẹ wo, kò sọ̀rọ̀ ń pa gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn rárá rárá. Kò sọ̀rọ̀ ń bẹ at all, at all. Ah ah, tẹ bá fẹ́ bẹ̀bẹ̀ ní kẹ́ bẹ̀bẹ̀, ká dẹ̀ mọ̀ bóyá a máa dáríjì yín àbá ní dáríjì yín. Gbogbo eléyìí tẹ wá ń sọ yẹn, kò sí point ń bẹ at all, because mo wà ń bẹ̀ ńgbà tọkọ mi ṣe oògùn yẹn. Mo wà ń bẹ̀ ńgbà tó lo oògùn tán fún, tó fi orúkọ yín sókè instead kó fi tiẹ̀ sí. If not, gbogbo nǹkan tá à ń sọ yìí ò bá má máa ṣẹlẹ̀ náà. Ah ah, tẹ bá fẹ́ bẹ̀bẹ̀ ní kẹ́ bẹ̀bẹ̀ o. Gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ at all.
Sweetheart, sórí gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, òótọ́ ni. Yes, mo mọ̀ máa sọ fún ẹ ni, torí tí n bá sọ fún ẹ, mo máa tún blame mi, because later a padà realize wípé máa yẹn guy man ni. Ibi tí a máa ti lọ ń bá máa yẹn, a padà dé ọ́fíìsì ẹ̀, àwọn àdìpé kò ṣe ẹ̀ sí anything bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní pé ẹni kò sí anybody tó lò bẹ̀ mọ́, bó ti lọ tipẹ́. Ìgbà yẹn ni mo ṣe wàá mọ̀ wípé ọwọ́ 419 lẹ́yìn àbọ̀ sí. So má bínú jọ, bọ́rọ̀ ṣe rí ni wọ́n rán èso yẹn, gbogbo ẹ̀ kàn wọnú ara wọn ni. Ó mọ̀ coincident ni gbogbo ẹ̀ bọ́ sí àsìkò mọ́mísí ló tó yẹn. Ó ti ẹ má bínú.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó mì pé àwa gan wò wọ́n ní apology nìyẹn. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa.
Bọ̀dá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ wo Láńre, Susan, ṣẹ̀rí nípele tá a ṣe wáyé náà, èmi náà ló yẹ kí n ṣe má bẹ̀yìn, ẹ̀yin náà ẹ má bínú, okay?
Ọkọ rẹ̀ mi, ẹ má bínú.
It is fine.
Ṣe rí, kò sí anybody tó máa ṣe náà tí ò ní bara jẹ́ ju bí àìṣe yẹn náà lọ, ṣùgbọ́n ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́, ọmọ ìkéré náà sì ni wá, ẹ má bínú sí wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, sọ Ọlọ́run ò ní jẹ́ kó dàrú fún wa. Gbogbo ìdùnnú tó wà nínú ilé, Ọlọ́run ò ní jẹ́ ó di ìbànújẹ́. Ayọ̀ tó ti wọnú.
Fẹ́ ló fẹ́ bó bá ń gbénú ọ̀rọ̀ Ọlọ́run máa ló fẹ́. Owó ìwòrò gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní owó pẹ̀lẹ́ṣù wọ́n jọ ń gbé. Èyí tí màá lò láyé mímọ́ mẹ́ẹ̀bẹ̀ orí ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀. Èyí tí màá lò láyé tí n ó fi padà á orí mi, ẹ̀mí èṣù má ṣe gbé mi wọ̀. Má ṣe gbé mi wọ̀ ẹ̀mí èṣù. Ẹ̀mí èṣù rẹ̀. Ọlọ́rọ̀ rọra Ìgbàǹgbà ní ìdànù. Olówó rọra o, ìgbàǹgbà ní ìdànù. Ọ̀rẹ́ mi rọra ṣe, ìgbàǹgbà ní ìdànù. Agbọ́n bí ayé kò sí o, ìgbàǹgbà ní ìdànù. Ọ̀mọ̀ràn bí ayé mo ti rí, ìgbàǹgbà ní ìdànù. Ó bá ń jó ẹ lọ́wọ́ kó fi jólẹ̀, ìgbàǹgbà ní ìdànù. Ẹ̀yẹ́ wọ́n lò nínú ayé, Ọlọ́run má dẹ̀ ń jẹ̀bi. Ẹ̀mí èṣù má ṣe yá mi lò. Ẹ̀mí èṣù má ṣe yá mi lò. Má ṣe yá mi lò. Ẹ̀mí èṣù rè,